Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ṣe lè wí bẹ́ẹ̀, Ọlọ́run ti gbé yín sókè, ẹ̀ sì ní wálẹ̀ láéláé.
Allahumma amin.
Àbáwa Abdul, àbáwa Bíbélà, a fẹ́ lọ síbi ọpẹ́. A sì mọ̀ pé ọlọ́pẹ́ nìyẹn látàná. Ọlọ́wọ́ àwọn aláà, gbogbo àwọn tí wọ́n ti ń dunnú látàárọ̀ lánàá, àwọn èèyàn dunnú lára yín. Gbogbo ọdún tẹ́ lò láyé, ẹ̀ nílò pẹ̀lẹ́kún, ẹ̀ nílò fún bànújẹ́.
Àmín. Àmín.
Ṣàlẹ̀ ní 500,000 owó ọpẹ́. Àìwá ni bàbá wa. Bàbá wa sàtúnṣe ṣe bẹ́ẹ̀ kù ní. Kí ló dé? Ibi yìí, àbáwá àbíbọ̀lá, àwọn akẹ́kọ̀ọ́ báyìí rò wá. Ẹ dákun, ẹ dákun, ẹ tọ́ba lè fi ká yà wọ́n. Àbáwá Zazuze, ẹ ó ti zẹ̀dílẹ̀. Àwọn àgbàlagbà ni wọ́n bẹ ní kàlẹ̀ yìí. Ká tiẹ̀ ní 500,000 owó ọpẹ́ kó sì sọ pàtìyàwó pọ̀ ká sọmọ lórúkọ. Péré àwọn bàbá ní wọ́n láwọn mọ̀ kó yé àbáwá àbíbọ̀lá.
Kò yé ọ dáadáa.
Àánà fún mi la.
Àwa gbowó ń bí àwa yìí.
Masha Allah, àwa dúpẹ́ ni. Ìjọba ló tún ẹni aláwọ̀.
Ọ̀rọ̀ ẹ̀rí kọ̀, àìrí bò.
Báwo ló ti wá rí bẹ́ẹ̀?
Bọ́bá bu àpò lásán tó fún owó yọ̀nà wọ ẹnu wa.
Wọ́n ní ẹ̀rí bó ti máa ń bu àpò tí wọ́n máa ń fún owó yìí.
1 million.
Owó Ọlọ́run làwọn fẹ́ ná fọ́lọ́run lónìí.
Láfẹ́.
Àbáwá àbíbọ̀lá kílẹ̀ fẹ́ fi dúpẹ́ fọlọ́ pé èmi náà. Bọ́dárúkọ ní London, èmi náà ni, l'Amẹ́ríkà èmi náà ni. Bọ́nìmọ̀dé tún ẹ̀dàgbẹ̀gá ní Allahu Akbar.
Allahu akbar.
Èyí tẹ́ mọ bí kẹ́lẹ́ yóò tó lò 50 lélẹ́yìí. Ha! Bàbá ẹ dákun fún èyí tí torí pé èèyàn máa appreciate owó ni. Èyí tí a bá wa Àbíbùlá yìí tí wọ́n mú wá yìí, àáké iná àti iná pọ̀ sí. Pẹ̀lú ògùn Ọlọ́run lójijì lẹ gbé wá, orí odidi ni ó máa wọlé tọ̀ yìí.
Àmín.
Jẹ́ni bẹ́ẹ̀ bá ti ṣe kó mọ èyí tó ẹ fọkànbalẹ̀ oríṣiríṣi àwọn aláàtì ìtọ́jẹ́ bíi tàlàtò credit. Ẹjẹ́ ṣe é àti nọ́mbà bàbá wa Zazu bisimilayi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka. Àbáwọ̀ Àbíbùlà, aṣọ yìí yóò ní fàyà. Níjókòó ta wà yìí, tá a bá ní ká dúpẹ́, tá a bá lè rí 100,000 lọ́dọ̀ tí yóò kéré jù, wàláì kò bá mú. Torí pé Ọlọ́run ti kẹ́ yín, wàláì. Mo sì máa appreciate ẹni tí ó bá náwó. Tí bá wò yín bẹ́ẹ̀ tí máa ń dun àwọn ọmọ nù ní àwọn èèyàn nù. Èmi náà máa ti fi wọ́n lọ tẹ̀, èmi náà mẹ́ni tó máa dùn yàn nù. Àbáwọ̀ Àbíbùlà, pẹ̀lú ògùn Ọlọ́run, báàgì tẹ́gbẹ́ dání kì í ṣe pankéèkì ló wà ń bẹ̀. Àwọn báàgì kan wà téèyàn bá jẹ èèyàn ṣàgbákò, ẹni tó já báàgì sí sígbà lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ó ní iye táìmù tó fi ń tírèsì ẹ̀. Ṣẹ́ni nígbà tí ó jagbà báyìí, ó délé ó bàbá pancake oríṣiríṣi. Àbáwọ̀ Àbíbùlà, ẹ dákun, ṣáà lè ríru eléyìí kan sí i. Zazuze kọ́ńtẹ̀ bẹ́ẹ̀. Torí pé tá a ṣe yìí, ibi tá a wà ilé Zazula wa, ó kọjá tí gbogbo ayé ò ní rí, gbogbo ayé ní òrì pẹ̀lú gbọ́ Ọlọ́run. Àbáwa Àbíbùlà, ojú òní tì yín.
Àmín.
Gbogbo ẹni tí ń fẹ́ sí ọ̀kọ́lọ̀ èèyàn, bó ti lè wù kọ́ta yín ó pọ̀ tó, ẹ́ lò wọ́n mọ́gbà yìí. Ọ̀nàlá haúlá wàlá quwwata.
Illa billahi al-aliyyil azim.
Bàbá àbá ọdún sẹ́mi.
Sinitọ̀ àwọn àfa.
Bàbá tó yẹ kí bàbá wa Senator Gold. Bàbá ti ráwọn ilé àti bàbá wa senator. Bọ́ọ̀ bá ti gba wájú wọn ò lè wọlé. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ní gbogbo ànípele bàbá wa wọn lówó ọpẹ́ tàwọn náà rèé nídìí iṣẹ́ alálùfáà, owó odidi ₦5,000.
Allahu akbar.
Wọn làwọn fi bá àfa wa Àbíbù láàyè dúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Ha o, ẹ dákun pé wọ́n ní kọ́mẹ́ntì kú olórí bàbá ọlọ́mọ àgbà. Ẹ bàbá wa chief imam ní gbogbo kàràkàrà ọ̀hún ni àwọn náà bá bàbá ọlọ́mọ dúpẹ́ pẹ̀lú owó 2,000. Àwọn bàbá wa àgbà, àwọn náà dúpẹ́ pẹ̀lú owó 2,000. Ẹ dákun, ẹ lọ́mọ àgbà, ẹ dákun, kí lẹ́yìn fẹ́ fi bá fa àwa dúpẹ́? Torí àfẹ́ kí táìmù ó lọ, káwá wẹni tí ò ní báyìí dúpẹ́ fọlọ́hún. Káwá béèrè pé kí ló dé tó fi lè bá fa wa Àbíbù dúpẹ́, kí ló ṣe fún ẹ? Ọ̀dọ̀ màá mi la wà báyìí, ìyá wa àgbà, wọ́n ní ẹ báwọn gbé ọmọ dání.
Owó ọpẹ́ lélẹ́yìí bàbá tiẹ̀ níbi 5,000 bí ọ̀nà 10. Ẹ dákun, ẹja ní Allahu Akbar. Ìyá ní owó yìí, àwọn ìyá wa àgbà nílé, àwọn ìyá tí wọ́n jẹ́ kébi ó pàwọ́ ọmọ kí ó nù. Dákun, Ọlọ́run má jẹ́ àwọn àyín tì. Wọ́n làwọn bá fa wa dúpẹ́. Náà bàbá wa, bàbá wa, bàbá ọlọ́mọ, bàbá wa Badmus, kí lè fẹ́ fi bá ọmọ yín dúpẹ́ pé tó látara àbíbò èmi náà bá dẹni tó hàn kárí ayé. Bàbá, ọ̀rọ̀ yín tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó bá jásẹ́ kún náà bá yóò ti rí ẹnu, ó bá jásẹ́ ní lónìí, àbí ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́. Náà látọ̀dọ̀ tí èlò ha, bàbá ní kò ṣe, bàbá ní kò ṣe kà àánà fún mi la. Mo ní bí akọ́ṣe bí ẹ̀yin náà ti ṣe tí tó, masha Allah. Ẹ dákun.
Kíá, ẹ̀dá, ẹ̀dá síbẹ̀, ẹ̀dá síbẹ̀ kíákíá.
Ẹ dákun, ẹ jẹ́ ní Allahu Akbar. Ah, bàbá wa pẹ̀lú òun náà ní wáyé tì. Al-Qur'an al-Karim. Ọlá la ilaha illallah. Ẹ̀yin ò mọ̀ pé kama tadinu tudan, kama ta'malu tujza. Gbogbo tó ní kálukú bá ṣe ní ó gbẹ̀san. Bó ti ń bẹ níkàlẹ̀ yìí lónìí, ó ṣe ṣe kó jẹ́bi tí wọ́n ti sáyẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ náà rí. Ó wá ní ọ̀rọ̀ àbáwọ̀ àbíbù láyé òkú ẹ̀, ó wá jòkó lẹ̀. Ìwọ náà tiẹ̀ rí sífù oríire lónìí níbi tó wà yìí. Káyé tiẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní máa zẹ̀. Ìyá wa tí wọ́n ń bọ̀ ìṣòwò lẹ̀ púpọ̀. Ẹ̀ ló wá owó tì. Gbogbo ẹni tó bá mú owó wá, kò ní rárá owó. Má dá òtún Ọlọ́run, bàbá wa Balógun. Bàbá wa Balógun ni wọ́n ṣàdúrà ló pè wá. Gbogbo òlú yìí, bàbá wa Balógun. Ìyá wa àná mọ́wọ́ wá. Ṣáà jẹ́ kówó rẹ̀ ó kọ̀ mí lọ́wọ́. Ò ní dà wá tìǹú ayé.
Amina.
Ẹ àbá wa àbíbù ńlá. Ẹ wọ́n ní ọba ẹ̀hẹ́ ṣe ń gbọ́ àwọn sísà wa ni wọ́n ní wọ́n máa ń tẹ̀ sáwọn lẹ́nu kan.
Allahu Akbar.
Náà ọlọ́mọdé ó bàjẹ́ gbogbo wa tí àmúwọ́ ọpẹ́ wa, ọpẹ́ wa ò ní dẹkùn ọ̀la. Ìwọ náà dìde, dìde. Ìwọ náà dìde, káyé tiẹ̀ náà nítumọ̀ látòní. Má wà lójú kan náà tí ẹ̀yìn kúrò lójú kan. Bàbá Balógun ní àwọn bàbá Balógun gbogbo òlu wọn láwọn rí yín. Bàbá Balógun àgbà wọ́n ní gbogbo ẹni tó dìde làwọn rí.
Wọ́n tí ó dìde àwọn wù ẹ́.
Ẹ̀hẹ́, bàbá wa àbíkúnlẹ̀ ìzàzù, kò sẹ́ni tí ó zẹ̀ sí lẹ́nu lu wa. Ó ti ń zẹ̀ báyìí pẹ̀lú ògùn Ọlọ́run yóò zẹ̀ délẹ̀. Al-Qur'an al-Karim. Àbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.